Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
To a lot of you, to Baba Legba, back to back, Sister Yusuf, Z Mama, Mama Initiative, what's her name? Alashadura, Abike Communication, everybody that said one thing or the other to support the case on ground. Ẹ̀mọ̀ gbọ́dọ̀ jẹ́ tí wọ́n ti post picture tó post, I didn't say a word. Torí pé kí ni oníkùn ló mọ̀ọ́kà. I knew that there were lots of things that they were doing.
Oore ọ̀fẹ́ ló yọ mí kúrò nínú ogun tí apá bàbá mi ò ká. Oore ọ̀fẹ́ ó fi àánú yọ mí nínú ogun lé màmá mi o. Ó sọ pé mi ò ní bẹ́gbẹ́ pé ṣé mi náà rẹ o? Ṣé mi náà rẹ o? Ọkàn mi wáyọ̀ bí ẹyẹ, èyí tó yọ nínú okùn apẹyẹ. Elétò ayé mi ò ṣeun, bàbá o tó fọjá mú mi o tí yóò jẹun jábọ́. Ìbá ṣe pé kó o má sàmì ẹ̀ṣẹ̀, ta lẹni tó lè dúró? Ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ, káwa kó lè máa bẹ̀rù rẹ. Àwa dúró dolúwa, ọkàn àwa dúró dolúwa. Orí ọ̀fẹ́ ló mú mi débí, orí ọ̀fẹ́ ló mú mi dé àyàn. Ó dẹ̀ sọ pé àtúnṣe ń lọ, ó ní àtúnṣe ń tẹ̀ síwájú, ó níbi tó ń mú mi lọ, ibi ògo ńlá. Orí ọ̀fẹ́ yóò, orí ọ̀fẹ́ ni o. Ayé ń pè mí lọ́mọ ológo.
Baby mi,
Ayé ń pè mí lẹ́ni tó ti làlùyọ.
Madam Opelola Kofoworola, welcome. Gray, Andrew Gray, welcome.
Bí ọwọ́ Ọlọ́run ò bá síbẹ̀, ẹni tó sá lè gé
Yeye Jane Genesis, welcome, baby.
tó lóhùn lálàáfíà o. Torí pé ọwọ́ Ọlọ́run bẹ́ẹ̀ níbẹ̀ ni. Ẹ wá wẹ̀ ní tó lówó lọ́wọ́, tí ayé ń pè ní olówó, nítorí pé kò rí àdánwò ńlá tó ju ẹ̀mí rẹ̀ lọ, tó ju owó rẹ̀ lọ ni. Tó bá rí àdánwò tó ju owó rẹ̀ lọ, ayé á béèrè wípé ṣe bẹ́ẹ̀ lówó lọ́wọ́? A ní owó tó ní kòun lọ mú wá o láti fi ra ẹ̀mí padà, owó ọwọ́ òun ò ká. A tó má pẹ́ nìkan ní bàbá òkè akátàpù ò bá ní lálejò wáhùn tó nílé máa jẹ fún. Òrọ́ ní lájò wọlé deni. Ọba tí ó gbà fún Sátánì láti bà mí láyé jẹ́. Wọ́n tì wá gidigidi ká lè ṣubú, ṣùgbọ́n Olúwa ràn wá lọ́wọ́. Olúwa ń bẹ fún wa, àwa kì yóò bẹ̀rù. Kí ni ènìyàn lè ṣe? Ah, wọ́n mà ti sáré, wọ́n ní oore ọ̀fẹ́ ló mú débí. Àwa yóò lé, àwa yóò bá, àwa yóò sì ṣáàlùlẹ̀ o. Ọlọ́run oore ọ̀fẹ́ yìí má mà jẹ́ ká kúrò lórí mi. Ìwọ ló mú mi débi tí mo dé. Má gbà fún Sátánì láti bà mí láyé jẹ́. Má gbà Fún Sátánì o láti dá ayé mi rú. Ikú tó pẹ̀lẹ́ díẹ̀ kò gbọ́dọ̀ pé léwúrẹ́. Tí ikú tó pẹ̀lẹ́ díẹ̀ tó bá padà pé léwúrẹ́, ayé á sọ pé bó ṣe ń ṣe wọ́n nílé wọn ni. Màmá tó bí mi lọ́mọ, 70 ọdún ló gbé lórí ilẹ̀ tó fi jáde láyé. Bàbá tó bí mi lọ́mọ o.
Kí ló dé tẹ̀ fi flag wa?
Kọ́ point yẹn. Wọn ò dẹ̀ ẹ wá kó èkó ìgbà. Wọn ò dẹ̀ mọ̀ pé ẹni tó lọ́rùn ṣe tirẹ̀. Can let me to share this program. Ta ló lè kọjú ìjà sí? Ọlọ́run ṣe tèmi o. Ọlọ́run dẹ̀ ń dára. Ọba tó ní ọlá àti ìyìn lọ́wọ́ ni.
Good afternoon,
Yes. Mo ti débẹ̀ o. Mo débẹ̀ o, mo débẹ̀. Nǹkan tó sọ pé mi àti èjè ṣe o, mo débẹ̀. Ẹ gbọ́ mi o.
Àní ọ̀rọ̀ ìyá àbèjì ló wà ńlẹ̀.
Ẹ̀yin ọmọ.
Ọ̀rọ̀ ìyá àbèjì lànà wà ńlẹ̀. O ò fèsì sí yẹn, o ò sọ̀rọ̀ sí yẹn, o wá lọ sí kinní, o wá ń lọ kọ̀kọ́ kúkọ ńbẹ̀. Ẹ jọ, ṣé Àbíkẹ́ Jagaban ló wá sí ilé ẹ ní UK? Ṣé Àbíkẹ́ ló gbé CCTV camera ló gbé sínú bedroom ẹ pẹ̀lú fítà? Àbíkẹ́ òun ló send ẹ̀ sí ọkọ lọ́kọ l'Amẹ́ríkà? Àbíkẹ́ òun ló jù ú, òun ló fi ṣe show? Ṣàbíkẹ́ orí gẹ́yì ti dàrú. Gbogbo ohun tó fẹ́ lò yẹn orí ẹ̀. Mo ń gbádùn ẹja ẹ̀, mo ń gbádùn ẹja.
Ẹgbẹ́ AJ team, màá ka díẹ̀ fún yín àbí kí n fi hàn yín nǹkan tó ní mo ṣe, torí kò yé mi, kò yé mi o, kò yé mi rárá. Nígbà tí a wà ní ilé ìjọba, a wà ní ọ̀dọ̀ IGP monitoring case, wọ́n sì investigate case lọ́wọ́. If you don't have a cockroach in your cupboard, you don't need to jump anywhere.
Jẹ́ ẹ̀hẹ́.
Èmi ṣàmọ̀ nǹkan tó yẹ kí n ṣe. I didn't do anything. I didn't take laws into my hands because they said they were investigating. Wọ́n pè ní investigation. O kó document ti tiẹ̀ sílẹ̀, mo kó tèmi sílẹ̀. Wọ́n ṣe investigate. Lára investigation yẹn ló ń sọ fún ẹ wípé go and bring the witness that you claim or allege pé òun ló wá bá ẹ pé ó ní mo fẹ́ jí ọmọ gbé, mo fẹ́ ta ọmọ òun.
Ó kàn ń jump lórí matter káàkiri ni. Ilẹ̀kùn ti mú òkété lọ́wọ́, ó wá ń jump from here to there. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni wàá fẹ́ ṣàfù bíi case bíi mẹ́rin tí ò jọra wọn. The same thing àwọn tó ń sọ wípé sọ́mà ní kókó lọ ṣẹ̀wọ̀n ni ọ̀ọ́wọ́ gbogbo àwọn nǹkan tó ti kọ against gbogbo àwọn èèyàn wọ̀nyí. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀, ṣọ́wọ́n Àbíkẹ́ ló gbé wùwọ́ ẹ̀ jáde? Ṣé gbogbo àná kọ́ là ń dìnnà là ń gbèjà ìgbà yẹn? Ibo la mọ̀ tó ti jáde? Ibo ni ó ti jáde? Ẹ̀ Àbíkẹ́ ló gbé jáde àbí? Torọ́ máa béèrè lọ́wọ́ ẹ̀ náà, báwo ló ṣe dé? Tó bá máa sọ pé ó dọ́dọ̀ wọn Àbíkẹ́, báwo ló ṣe dọ́dọ̀ wọn Àbíkẹ́? Kí ni ìwọ àtàwọn Àbíkẹ́ jọ nípò tó fi débẹ̀? Ṣé ìwọ àtàbíkẹ́ lẹ́jọ́ jẹ́ ọkùnrin ni? Because wọ́n máa play voice ìwọ àti Ṣẹ́gun. Orí ẹ ti dàrú, orí ẹ àbí Ṣọlá, wọ́n máa play ìwọ àti voice àti ìwọ àti Ṣọlá. Wọ́n á play ti Ṣẹ́gun, wọ́n á sọ ti brother wa tó wà lamẹ́ríkà, kí má tún dárúkọ ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tó mọ̀ pọ̀ níyàwó ńlé ìyẹn gan, ó tiẹ̀ ṣó ríru case tó fẹ́ gbé wálé yẹn, á tètè yé wọn dáadáa ni. I have husband, I still have àlè iye, gbogbo ẹ̀ náà ló máa jẹ́ kó yé wọn. So báwo ni ìwòwò ẹ ṣe dé ta? Orí ẹ ti yí. Àní case tá à ń wà, justice for Ìyá Àbèjì Òun ni gbogbo ibi tó ń gbé ara ẹ lọ yẹn, o kàn ń fẹ́ òun dì ó ò lè defend ọ̀rọ̀ ìyá àbèjì, òun lọ defend ọ̀rọ̀ tí ò yẹ kó defend.
And you rescue them. Who gave you them to rescue? Ọwọ́ ta ló ti gbà wọ́n? Kí ni evidence pé wọ́n fún ẹ? O lè lọ kọ̀ mí sí your mind. You know? Which authority did you give them to? Because tó bá gba letter of via authorization from the family, you must go and give them to a certain parastatal foundation, a ní NGO foundation ní Nàìjíríà. Wàá lọ́bẹ̀, wàá register sábẹ́ wọn. So tó bá gbọ́ ọmọ fún ìbá ní àbá àtọ́jú ẹ̀ o, tó bá fọmọ verbally o, tó bá dẹ̀ kọ written document, you must give the government a copy. You must give the police station. Yá o mọ̀ sóò lè lọ ṣé ń sìn mọ̀ ẹ̀pọ̀ ògbóró mọ̀ kò lè fẹ́ ṣe mọ́. You must give them a copy, a certified copy of whatever they give you, the authority they give you. So ó fẹ́ kà á ní ń dáná nǹkan tó ní mo ṣe dà. Ó ní ó ń bọ̀ o. Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ dáadáa láàárọ̀ yìí. Ó ní on several occasions, Tolúwalọpẹ́ Ọdẹ́gbàmí, ever referred to as Ọlọ́run Ṣíbí, has criminally defamed your character. And on the 23rd of January 2022, Olowoshibi made an online publication writing Dorcas o ẹjọ́ ṣe èbú nìyẹn. As at that 23rd of January 2022, you had already called me a kidnapper and a ritualist. Tí n bá sọ pé Dorcas o, ẹ́ ṣé ó tó nǹkan tí wọ́n pè mí ni? Point one. O tún ní o tún mú abiyamọ ayé, o tún jù sínú ẹ̀. O ní abiyamọ ayé náà post àwọn kọ́kọ́ lórí péèjì wọn. Wàláì kò yé mi. O tún sọ wípé second allegation mi, òun ni wípé òkété get in here, London to Turkey, Dorcas ọmọ alágbèrè, ìbànújẹ́ social media. Wọ́n tún bá mi interpret ẹ̀. Wọ́n ní which means jointly interpreted as Punch rats get in here, London to Turkey. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nìyẹn o. Ó sọ wípé that's ẹ̀ṣẹ̀ méjì tẹ̀mí ṣe nìyẹn, àbí?
Ṣé tún flag ni?
But ìgbà tó máa gbé jáde nínú Punch, nǹkan míì ló post.
Ṣe rí?
Àbí?
Ṣe rí, ó kàn kàn wọn nǹkan yìí láti fi ṣe kíni, láti fi rá ara ẹ̀ lọ́wọ́ ni. Ok, tí ọlọ́wọ́ síbí bá sọ pé láti Turkey lọ London, ẹ̀ṣẹ̀ kò rí bẹ́ẹ̀ ni, àbí? Ìwọ tó wà ní ilé ọkọ ẹ, tó pẹ́ tó wà lamẹ́ríkà, ọkùnrin boyfriend oríṣi méjì ló ní lamẹ́ríkà tó ń send wòwò sí, ṣé ilé ọkọ ẹni yẹn ni? Ṣé ilé ọkọ ẹ òun nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ mi, ẹ má máa ti ọ̀rọ̀ sí mi lẹ́nu bẹ́ẹ̀ bí ṣe bá mi lórí ṣó yìí, ẹ dúró lórí ẹ̀. Ṣé ẹ ti gbọ́ mà? Ṣé nǹkan tí ó já pítí kò já pítí, ṣé kò fara jọra wọn ni? Torí gbogbo evidence yẹn náà ló máa fẹ́ ló máa kó tì í wípé nǹkan táwọn rí lórí social media lélẹ́yìí. Wọ́n á dẹ̀ play ohun Ṣọlá. Ibi tí ẹnì kejì tó wà lamẹ́ríkà náà tó ti ń sọ wípé ó máa ní kóun wọnú yàrá kejì tóun máa lọ bọ́ boxers, wọ́n á play ẹ̀ na. Ó dà pé ẹni tó ń bá ẹ kọ nǹkan tó ń kọ yìí, ó kọ̀ òun ẹni yẹn kókò máa gba owó ẹni. Ohun tá a wà after gangan ni pé irú energy tó fi kọ irú ìwé yìí, gba Àbújá lọ kó wá lọ ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́.
Kò sí nǹkan kan tó lè yẹ yẹ̀kínì ò lè yẹ ọ̀rọ̀ ìyá àbèjì. Yẹ̀kínì kò lè yẹ ọ̀rọ̀ ìyá àbèjì.
Ó sọ pé mo gbé ní jẹjẹrẹ níbo? Ṣé èmi bẹ́ẹ̀ gbé London tí ń bẹ́ẹ̀ gbé ní jáde ní àbí báwo? Torí kò tí ì yé mi ìyẹn bẹ́ẹ̀. A máa sọ ní ẹjọ́ o, torí èmi kì í sáfẹ́jọ́, mo sáfẹ́jọ́ tì. Ìyẹn ló wá dá mi lóró.
Gbogbo ohun tó fi ń kan ọlọ́wọ́ síbí kò sá lọ kúrò nú ẹ̀. Bó ti ìgbà tí mo ṣì wà lọ́dọ̀ ẹ gan. Àṣé pé gbogbo àwọn ìwà abi tó ń wù táwọn ò mọ̀, àákàn máa wò pé lórí social media, àákàn máa fẹnu bú, àá máa ṣe kíní. Meanwhile, ohun tó ń gbégbèsè ẹ̀ lábẹ́lẹ̀ àwọn ò mọ̀. Ni mo ṣe ń wo gbogbo àwọn olórí burúkú tó ń tẹ̀lé ẹ. Ni mo ṣe ń wo gbogbo àwọn olórí burúkú tó ń tẹ̀lé ẹ. Now ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé almost bí seven times ni wọ́n ti ti ọlọ́wọ́ síbí mọ́lé, bí abi nine times lọ́dẹ̀ pé. Meanwhile, gbogbo ìgbà yẹn à ń wo ìjà fracas ni, ìjà fracas ni. Àwọn tó ń sọ wípé ṣé wọ́n torí pé kinní kan wọ́n fẹ́ tiẹ̀ mọ́lé, ǹjẹ́ wọ́n lè sọ̀rọ̀ lórí matter yẹn? Ọ lè sọ̀rọ̀ lórí matter eléyìí. Ṣé wọn ò mọ ẹni tí ó gbé ìwòwò ara ẹ̀ jáde ni? Ní ìgbà tá a tún ń sọ pé tó bá pé kinní ẹ̀ wà níta, jẹ́ ká tètè mọ̀, ṣebí ṣe ló ń parọ́. Ohun tó fi sọ̀rọ̀, tó fi ṣe apology fún gbogbo èèyàn, wọ́n á play ẹ̀. Wọ́n á sọ ẹni tó send ìwòwò ẹ sí. So orí burúkú tó mú ọmọdé gbaṣọ ẹran yẹn á jẹ́ kó clear. Ẹni tó bá send ẹ̀ sí, wàá ṣá lè ṣàlàyé ní court. Ẹni tó bá send ẹ̀ sí, wàá lè ṣàlàyé. Ṣùgbọ́n matter tí àwa fẹ́ béèrè tọ́wọn ọlọ́pàá ní interest lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́, kí ni ó ṣẹlẹ̀ sí ìyá àbèjì ní ìkíà NGO ẹ? Kí ni tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì ní ìkíà NGO ẹ?
Kó wá fún pé you can go scot free. I am reading directly from the kí náà pè náà, wọ́n ní direct criminal complaint brought prosecuted section 88 and section 89 of the Administration of Criminal Justice Act 2015 under the inherited judiciary of this honourable court. Ẹ jọ, jurisdiction London sí Nàìjíríà. Ìwọ tó ń claim pé you are a British citizen, you have now come to Nigeria to take me to court. Wallahi, you think me, I will run? I will never run. Good morning. Ó wá dáhùn wípé the video of the mine title Tolúwalọpẹ́ Adéoyè consultation ritualist on Dorcas Adeyinka. Are you sick or something? Are you sick or something? That AJ posted your nudity on her YouTube page. AJ yẹn máa yé, ṣé AJ ní YouTube page ni? You know? So ẹ̀ṣẹ̀ tán ni mo ṣẹ̀ nìyẹn. Màá bá yín gbé jáde bó ṣe ni mo ṣe ìyá yín lè bá mi kà á. Offence tán ni mo offend. Tó wá bọ́ sí social media. You had forgotten that we were in the IGP monitoring unit in their bus of you said that wípé ẹni tó gbé nudity ẹ̀ jáde, ó ti rán lọ sẹ́wọ̀n. That was what you said there.
Ó ti gbàgbé.
What has that got to do? You posted the nudity yourself.
Yes.
Owó bọ́ta, you want to manipulate it. Wọ́n fẹ́ gbọ́. Bó o bá rò pé o lè jẹ lọ, kò jọ́ Dorcas. Èmi ò bẹ̀rù ẹ wípé máa ń dẹ́kẹ̀, mo máa ń wù ẹ́ ni. Mo rí publication yẹn, mo dẹ̀ rẹ́rìn. Ó wá bá ń gbé fọ́tò mi síwájú ẹ̀ báyìí. Mo ní wàá ṣeré. Mo rẹ́rìn-ín.
Mo rẹ́rìn-ín. So ìyẹn ni fún kóòtù tó sọ pé òun gbé wa lọ, àwa ready, àwa ò sá. Ọjọ́ tó gbé jáde gbáf ní alẹ́ on the 9th of May. Láàárọ̀ 10th of May ní nǹkan tí mo kà ti dọ́wọ́ mi. Kó lè mọ̀, my lawyer flew in from Lagos. Yes, èmi ò bẹ́ẹ̀ ṣe drama. He flew from Lagos lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n gbà. Mo dẹ̀ gba copy.
Now, òun sá pamọ́, ó dẹ̀ fẹ́ gbéyàn lọ sílé ẹjọ́. Ó hùwà àbàjẹ́, òun report èèyàn. Ẹni tó ń report tó yẹ kóun lé ẹ kó máa sá kiri, òun ló mà dúró tán yìí. Ẹ̀yin èèyàn, ǹjẹ́ ẹ tiẹ̀ mọye ìgbà tí ọlọ́wọ́ síbi ti lọ sí Àbújá ṣá? Lórí pé òkété ọ̀rọ̀ kidnapper kò ṣe kidnapper tí àwọn ọlọ́pàá ti ránṣẹ́ pé ọlọ́wọ́ síbí, bẹ́ẹ̀ ni ọlọ́wọ́ síbí ń jẹ́ wọn. Ṣùgbọ́n ẹni tó lọ ṣe kíni tó lọ report ẹjọ́, kí lòun wá ń ṣe nígbà tó ní kó wá? Kí ló ń ṣe nígbà tí ìwọ ò ní ẹ̀ṣẹ̀? Èwo wá ní tọ́ni stick tó fẹ́ máa tọ́nù lórí ìwòwò wèrè kan? Kí ló wà ní ìwòwò wèrè? Kí ló wà ń di wèrè tó gbé fítà sí? Àwọn tó fẹ́ bẹ́ẹ̀ ṣe manipulation, wọn ò sọ fún ẹ dáadáa ni wípé ihun tó fẹ́ dáwọ́lé yìí kò rámpà pẹ̀lú ohun tó wà nílẹ̀. Ọ̀rọ̀ tí ò tiẹ̀ súnmọ́ àwọn ọmọ ayé rárá rárá ni. Ṣọ́wọ́n ọmọ ayé ló send ìwòwò ẹ sí ni? Àbọ̀ ń sẹ́wọ̀n ni. Àbábíkẹ́ ló send ẹ̀ sí.
Mo dẹ̀ rẹ́rìn. Ọjọ́ Friday mo ti gba copy a week ago. On the 10 days, it's on the 9th and 10 mo ti gba copy. Ó ti wà lọ́wọ́ mi. Mo dẹ̀ ń wẹ̀ ní sọ̀rọ̀. Ní sọ̀rọ̀. Now, the case on ground.
Yes.
You claim to love Folusho and Suraju so much.
Yes.
Abi?
Yes.
That Baba Beji has been in that cell for a month.
Yes.
Kílè ní 19.
Yes. Yes.
Èyí ló pé one month. Mo dúró kókó oṣù kan. Ẹ má bẹ̀rẹ̀ pardon manners mi. I pray for the departed soul of Folusho Olabamiji Olayinka, known as Yabeji, for her soul to rest in peace. Today clocks exactly
Mo mọ, ó fi wọn, ó fi wọn.
tí ọmọ yẹn kú àgbà news. Ọmọ yẹn ṣì wà nínú mortuary. They've arrested the husband. Ó wà detained a month ago exactly too. Ó dẹ̀ wà níbi tó wà pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ah, imú mà níkà o, kò jẹ́ ká gbóòórùn aṣebi. That girl left my custody 2 years exact. 2 years and 1 month to be exact. Tí wọ́n gbé fún àwọn parents ní àwọn bàbá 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 Suraju pé kó lọ máa tọ́jú ẹ̀, kó lè padà wá. Kó padà wá láàrí mọ́. The two lawyers you use for me at Alagbon, the two of them, one is a prosecutor ní Pàǹtí, mo sì rí recently. Jọ, kí ló sọ fún wa níjọ́ ta rí? Sọ̀rọ̀ sókè, nǹkan kó gbọ́ kó gbọ́rọ̀ ẹ̀ ni.
Wọ́n sọ wípé kẹ́ má bínú, wípé àwọn ò mọ ẹni yẹn rí gan, pé àwọn ò tiẹ̀ rí rí.
Ṣé ń gbọ́?
Àwọn ti jáwọ́ nínú case yẹn.
Can you hear that? One of my staff at the Pàǹtí.
Ṣé ń gbọ́?
The second one.
Ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn, ó dà pé on flag, on flag, on flag show yìí, on flag show yìí, ẹ máa gbọ́.
Sọ̀rọ̀ sókè, nǹkan kó gbọ́ kó gbọ́rọ̀ ẹ̀ ni.
Wọ́n sọ wípé kẹ́ má bínú, wípé àwọn ò mọ ẹni yẹn rí gan, pé àwọn ò tiẹ̀ rí rí, wípé àwọn ti jáwọ́ nínú case yẹn.
Ṣé ń rí?
Can you hear that? One of my staff at the Pàǹtí. The second one tó jẹ́ méjì wọn, mo pàdé ẹ̀ ní airport and he said to me kí n má bínú. Wípé ńgbà táwọn lọ wádìí case yẹn dáadáa, wọ́n rí pé o kò fẹ́ score point ni.
Ṣé ń gbọ́?
I, Toluwalope Ọdẹ́gbàmí, I will not back down.
If you succeed in sending me to prison, tó bá rò bẹ́ẹ̀, wàá lọ ṣe títí ẹ dáadáa ni. Èmi ò ní lọ síbi tí ò yẹ kí n lọ. Àdàbí tí n bá ṣe bí fún Dorcas.
Àwọn èèyàn ò rí gbogbo yẹn.
So ìgbà tó lọ àwọn yẹn tán, àwọn yẹn náà wọ́n bẹ ṣẹjọ́ mọ́, ó mẹ́lòmíì. The retired AIG Longe, I will say it with all my full chest. He is like a father to me. Cut this part and go and give to him. Cut it. Because nítorí pé mo ní nọ́mbà wọn ni màá pè wọ́n fúnra mi mi ò ní. Cut this part and go and give to him. That I said that he is like a father to me. He knows my dad very well. He calls my dad ẹ̀gbọ́n. Ẹnì kejì tó jẹ́ DCP tó tẹ́jọ́ wà pọ̀ tọ́jọ́ kóyún wá. He's also like a father to me. And he said to your face pé òun ò ever rí mi ní this kind of mood rí. Òun ó ti ṣe ń gbé ẹ ṣépè back to back lójú ọlọ́pàá tó ń caution mi. Tí mò ń tara because mo wò ẹ́ pé ìwọ ó kéré sí mi, ó tó ẹgbẹ́ àbúrò mi kẹta. Ìwọ àti Junior lẹ́gbẹ́. Yẹ́misí ṣì wà ń bẹ̀, Fúnmi ṣì wà ń bẹ̀ kó tó kan Junior. Ìwọ àti Junior lẹ́gbẹ́. Wọn ò dẹ̀ bí ẹrẹ, wọn bí bàbá ńlá kú bàbá ẹrẹ. Mo sọ pẹ̀lú ìgboyà nílé ní fún Dorcas. Kò dúró mi tábúrò mi bá wà. Mi ò ju báyìí lọ nínú ẹbí mi, but mo jẹ́ àkọ́bí ọmọ, mo jẹ́ ọmọ tí wọ́n fi ń yangàn nínú ẹbí. Who said Baba Abeji dropped the case? Which case they drop? Yeah, Abeji told me no. Ní àárín oṣù kan tí ọmọ yẹn ṣì wà ní èyí ló ọmọ yẹn kó ṣì kan ní mọ́ṣúárì. Dorcas, how can you be that heartless? You called me a kidnapper. You said pé ọlọ́wọ́ síbí wàá ṣẹ̀wọ̀n. Skeleto, ó gbàgbé orúkọ tó pè mí ni. Ọparun, ó gbàgbé ni. Ó gbé gbogbo adúrú èpè kàbìtìkàbìtì tó gbé mi ṣẹ́. Ó gbàgbé gbogbo àwọn nǹkan tó ṣe fún mi. Wọ́n ní ẹni tó bá ṣu máa ń gbàgbé, ẹni tó bá kọlù ní gbàgbé.
Bẹ́ẹ̀ni.
Wá fípò wá dé Nàìjíríà. Àwa sọ pé o fẹ́ ṣe jẹ́gẹ́jẹ́gẹ́jẹ́gẹ́. Ó lè ṣe fẹ́lómi kò ń ṣe nítorí ọlọ́pàá dẹ́gbà mi. And I tell with my bold chest pé I back down no. Mo back down no ní back down no no no. And I stand gidigba with my elder sister and my boss, Queen Tolúlọpẹ́ ọmọ olówó Gábà. Nothing will shake me. Nǹkan tó bá fẹ́ ṣe yẹn mo fẹ́ kó ṣe káyé rí. Kò wá wo bí àwa jẹ lọ. Wọ́n dẹ̀ sọ fún ẹ, ó sọ ó hà pẹ̀lú ẹnu ẹ. Tó bá yẹ pé lóòótọ́ wọn ò sí lákàtà ẹ mọ́, you will say you don't have them in your custody. You say to the police on the 26th, 27th, 24th of January pé kọ́ má worry, they are in your custody, you will go and bring them. That you give them 100,000 every month to feed. And that day, 25th of nǹkan tí mo
Ẹ jọ, nígbà tí o ti ń bá àwọn ọlọ́pàá dì tipẹ́, o ti ń ṣe òwò pé kó máa mọ bó ṣe máa sọ èèyàn sẹ́wọ̀n tipẹ́. Ṣé nígbà tí àwọn ọlọ́pàá wá ń béèrè pé báwo ni àwọn ẹbí yìí ṣe jẹ́, tí àwọn èèyàn ò bá sí lọ́dọ̀ èèyàn, ṣe bó máa ní àwọn ò sí lọ́dọ̀ mi ni. Ṣùgbọ́n ní táìmù gbà tí àwọn ọlọ́pàá yìí tí wọ́n họ́dà fún ìyá àbèjì, ó wà lórí àìsàn, kò ṣeé fi hàn because ó ti wà abandon already, ó ti abandon ẹ̀ already. Ó ti ṣe kí ni? Ó ti abandon. It's like bí àwọn ọlọ́pàá ṣe pè é sìn yìí, ẹ ti lè máa rí lára ẹ̀ gbogbo àwọn nǹkan yẹn tí ó ń fi wọ́n dún lágídí, bó ṣe wà lára ẹ̀ náà nìyẹn. Ó ti wò wípé owó lòun máa fi ra àwọn ọlọ́pàá. Ṣó ti yé ń pé Owó ni òun máa fi ṣe kíni ni òun máa fi ra àwọn ọlọ́pàá. So ní ìgbà tó ti wá wò wípé àà kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀, owó ló máa jẹ, òun ló jẹ́ kó tún wá ṣe irú nǹkan tó ń ṣe fún àwọn ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ yìí, tó fi ka àwọn ọlọ́pàá wa, ó kà wọ́n sí bí identity, ó ń wò wípé lawless country ni. Ṣé ohun tó ń bá wa dánwò ní Nàìjíríà yẹn, ṣó lè dán ìlàjọ ẹ̀gan wò ní ibi tó náà ti wá? Ohun tó ń pe àwọn ọlọ́pàá yẹn tó náà ń gba bribe, ṣó lè mú ẹnu òkè lu tìsàlẹ̀ kó sọ pé àwọn ọlọ́pàá UK ń gba bribe? Ṣó lè ó sọ pé ó ṣojú òun ni o, torí bó ṣe máa ń parọ́ nìyẹn. The same thing tí ó sọ fún àwọn ọlọ́pàá tọ́ni, ó sọ fún àwọn ọlọ́pàá wípé àwọn ọmọ yẹn wà ní ìkẹ́ àwọn family yẹn wà ní ìkẹ́ àwọn, the same thing náà ló ṣe fi ẹnu ara ẹ̀ sọ.
So you were just to see a match. Àwọn ọlọ́pàá tó gbé wa àtàwọn lọ́yẹ̀ wọn wà ń bẹ̀ o. You were there with you. You said you have them in your custody. So please, what changed? Because the girl died, you changed the narrative. Come back and tell the police. Come back and tell the law that you only use that one as Sakamaje Omobitowa. They called you four good times. I have the evidence. Your invitation, ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló invite you four times in 3 weeks. Four times in 3 weeks. The first time you had a publication pé àbó ti lọ ní, wọ́n retí ẹ̀ l'Abuja, àbó ti lọ ní. Possibly you had forgotten what you said and done before they declared you wanted. And that declaration wanted tó fún ẹ yẹn, o fẹ́ gbọ́ gbọ́ tó bá gbọ́ tó bá rí yẹn sọ fún ẹ, is all over the world. Èmi ò bẹ̀rẹ̀ ru obe mi, èmi máa rí wàá rí mi court on the 4th of June. Àjọ máa wà ń bẹ̀ ni. Ẹ̀rù ò bà èmi. Ẹ̀rù ò bà mí. But jurisdiction tó lọ tó kúrò London tó wá gbé mi wá sí iṣẹ́ àgbà Àbújá, Èkó ni mò ń gbé. So òfin tó mú ẹ láti London, ó wá gbé mi láti Èkó wá sí Àbújá. Tó bá béèrè, why is the case in Abuja? We transfer the case to Abuja. Mi ò kọjá jurisdiction mi. Mo gbé jurisdiction, mo gbé láti Ìkòròdú tí mo gbé, ó di Pàǹtí, láti Pàǹtí Sontu, láti Sontu Alágbọ̀n, Lagos Command. So mo ti lo Èkó tán. Ngbà tí àrí justice la gbé wá sí ọ̀dọ̀ wọn l'Àbújá. Sórí pé mo lọ due process ni mo pass 2 years and one month or 2.5 years tí o fi bá mi po wàhálà. Mi ò back down nígbà yẹn, máa back down nísìnyí. Kò jọ́ man, wherever you might be, ẹ dọ̀kẹ́ mo sọ pé Ọlọ́run máa mú ẹ. Èèyàn kan ló máa mú ẹ o. Ọlọ́run ọlọ́pàá ọ̀run máa mú ẹ, kò ń ṣe ènìyàn ló máa mú ẹ. Ọlọ́pàá ayé lè gbìyànjú, bọ́ ọlọ́pàá ọ̀run máa mú ẹ láìpẹ́ láì jìnnà. Gbogbo tó ń fún ọmọ àìsík, èmi ọ̀ràn yàn, èmi náà síìkì, ara mi ò yá. Mo nínú Àbújá yìí ni mo ti gba drip, mo sick rẹpẹtẹ, but mo tún dúró because ó bà mí lórúkọ jẹ́, ó defame character mi, ó bully mi, ó bà business mi jẹ́, ó fẹ́ bà foundation tó ti wà before you. We have millions of foundation. Kí ni kíkọ́ kú ṣe? Ó máa pọ̀, ó pọ̀ gan-an, ó pọ̀ gan, foundation pọ̀ rẹpẹtẹ.
Ẹ̀yin tẹ̀ ní wà níbi kan yẹn, ẹ kàn ń tanra yín jẹ ni.
Wọ́n ní ojú ọ̀run tí ẹyẹ fò láì farakọra. Do your own, I do my own.
Èmi ò máa ń wò nínú àwọn tó ṣì.
Àwọn tó ní pọ́nmọ́ ẹ̀yẹ wọ́n ti pọ̀ jù.
Ó ṣe jẹ́ pé ẹ̀yin èèyàn àmọ́ bá ṣe fẹ́ kó ọ̀rọ̀ sí yín létí. Mi ì mọ ẹni tó kọ kíní yẹn o. Mi ì mọ bá ṣe fẹ́ kó ọ̀rọ̀ sí yín létí. Mi ì dẹ̀ fẹ́ delete comment ẹni yẹn. Wọ́n á yọ wanted kúrò lórí orú kíní ẹ̀ lórí Facebook, lórí kíní wọn, platform wọn, nínú system wọn, wọ́n á yọ wanted kúrò. Ṣùgbọ́n wanted ló wà báyìí. So kí lẹ wá ń sọ? Mo máa ń fẹ́ ní tó bá yẹ pé bí a tí tó ní thinking àwọn èèyàn tó pé.
Nàìjíríà yìí kò sẹ́ni wọ́n á lè sọ ká tó 5 million tá à ń ṣe NGO, á lè solve ẹ̀ tán. Kò kàn mí community kan péré ipò òun ló máa ṣe fún o ò lè ṣe tán. So kí ni problem? So you think that you can do that and go scot-free? We have a case on ground. You will sort that case out. The alleged murder tó allege fún èmi kọ́ mọ́ kó allege ìmọ̀ràn kan pa ẹ̀. So o ò tún lè wá porúkọ mi sínú ẹ̀. But you have forgotten that the genesis of this issue was that you alleged me of kidnapping those twins and the mother.
Yes, bẹ́ẹ̀ ni, èèyàn tó mú suya.
You have forgotten that you came on live and said,
Person wey upload a suya for London claiming she is Naija. Bó ṣe ṣe nìyẹn, bó ṣe ṣe nígbà tó ń parọ́ pé òun lọ sí Germany náà nìyẹn. Bó ṣe ṣe nìyẹn. Ẹ̀dẹ̀ tún sì ń gbẹ nìyẹn gbọ́, ẹ̀dẹ̀ sì ń gbẹ nìyẹn gbọ́, tó jẹ́ pé irọ́ ló gbó orí. Ẹ rò pé àwọn ọlọ́pàá tọ́wọ́n náà rí tán pé orí yìí gbórin lóòótọ́, ẹ rò pé nǹkan kan kò sọ́pọ́lọ́ ń bẹ̀, ète àti irọ́ ló kún bẹ̀.
tó bá rí bàbá àbèjì ẹgbẹ́ ìyá àbèjì kọ́ pàdánù. Ṣó máa ń gbàgbé ni? Torí kò yé mi. Ó sú mi o. Màmá eré olùfẹ́ káàárọ̀ mà. Ó sú mi. Ó wá bẹ̀rẹ̀ sí ń lo oríṣiríṣi ète àtọgbọ́n. Èmi. Mo bínú pa. Ó ní kó má bínú. Má bínú báwo? Kò jọ tèmi lèmi sọ àti ti ìyá tí ayaba Faramade àti foundation tèmi lèmi ń fèsì. Nǹkan tí mi fèsì ni mò ń fèsì. Àwọn tó kù náà á fèsì títí wọn pẹ̀lú ẹ. But èmi àti ẹ, nǹkan tèmi fèsì ni mo fèsì yìí. You did not show up. Also, you thought that the police would just gbogbo nǹkan tó ṣe nídìí ọlọ́pàá, gbogbo ẹ̀ ni mo ti mọ̀. Kò séyìí tí mo mọ̀, all the step, the illegal step that you took, Dorcas Adéyínká, gbogbo ẹ̀ ni mo mọ̀. No alleging, gbogbo ẹ̀ ni mo mọ̀. Bó ṣe ń ṣe tiẹ̀, àwa náà ṣe tiwa. Don't take anybody for a fool. You didn't want to come, you started abusing the police. Ó bẹ̀rẹ̀ sí ń bú ọlọ́pàá. Ó mú ọlọ́pàá, ó bú wọn yánmọ́yánmọ́. Wọ́n wù ẹ́. Sórí case tó wà nílẹ̀ yìí, we are not sweeping under the carpet. Have you heard? Go and confirm at Berekete family. He was spoken live on Friday. That is how I want my justice done. Ṣé wà yìí gbàgbé kò lè jẹ́ pa ògbóró mọ́. Ọmọ yẹn ti rìnrìn wòwò ọjà. Àbáyé máa sọ, aṣọ òpó ọmọ yẹn mọ́. I am not backing down. I am standing right. You would have to produce where I kidnapped the children, how I kidnapped them, who I wanted to sell them to. You will produce it. No two ways about it. Whatever happened between you guys or transpired is none of my business. My business is nǹkan tó allege me fún, you will say it. You called me a bastard. Pé daddy mi kọ́ ló bí mi. Wàá fi bàbá mi hàn mí. You said my father ṣẹ́kọ̀ọ́ bàbá ló ń bá mi sọ̀rọ̀ ló bímọ fún mi. A máa ṣe DNA àwọn ọmọ mi. Wàá sọ bàbá wọn fún mi. Fàkátì ló bá tán. Èmi ò ní nǹkan tí fẹ́ bẹ́ẹ̀ sọ. Everybody begging me. Gbogbo ilẹ̀ ń wò mí lórí social media láàrẹ̀. Kéèyàn kankan má bẹ̀ mí o. Kéèyàn kankan má bẹ̀ mí rárá. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Kò bá jẹ́ bí Ọ̀dẹ́gbàmí ni mò ń sọ òhun àbáyé. Kò bá jọ rẹ̀ bàbá mi tó jẹ́ Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí. Kò bá jẹ́ anybody, ẹ má bẹ̀ mí. Ẹ kàn fi mí sílẹ̀. Ẹ jẹ́ kí ìjọba, ẹ jẹ́ kí justice, ẹ jẹ́ káwọn ọlọ́pàá ṣe iṣẹ́ wọn. Yes ma, yes ma. Ẹ jẹ́ káwọn ọlọ́pàá ṣe iṣẹ́ wọn. Èyí ló pé oṣù kan tọmọ yẹn kú, ó gbà ní mọ́ṣúárì. Èyí ló pé one month tí ọmọ yẹn kú. What step have you taken as a foundation? I asked you that question boldly this morning, Dorcas. What step have you taken as a foundation that was once involved in this girl's life? Abba, ọ̀dájú abiyamọ, kí ló dé?
Ẹ wá fi pé màá fọ́ màá lẹ́rán, ẹ máa ṣe lọ kó jọ̀nà. Ó ń gbé mi lọ court, no problem, I go to court. Court is for human beings, not for animals. Ṣé ń court? Mi ò bẹ̀rù court yìí o. Ẹ máa gbéwèé court yín wá. Ṣe mẹ́ta ló wà nílẹ̀, àmà ṣe ni. But my question is, you have said it to my face. Even on the 24th, 22nd of March, ó ní kidnapper nínú oṣù sọ lójú àwọn ọlọ́pàá bẹ́ẹ̀. So yẹ prove ẹ̀, ó lè sọ, wọ́n lè prove ẹ̀ náà. Wọ́n ní kí n máa wẹ̀, èmi ò ní sọ̀jù yẹn lọ láàárọ̀ yìí. Gbọ́ pé case yìí ń lọ abẹ́ the carpet. Gbogbo mo máa ń wọ àwọn ṣó kankan tó máa ń sọ kò jọ́. The Nigerian police force will not be manipulated and cannot be manipulated.